Oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá, ẹ̀yin tẹ́ ẹ pọ̀ máa ó tẹ́ ẹ jẹ́ ó dàgbà o, oró ńlá lẹ dá. Èyí ni láti sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà odò wípé àwọn akọni wa tó ṣubú lójú ìjà lọ́jọ́sí, a fẹ́ ṣèrántí wọn, ìyún tá a pè ní Yorùbá Nation Candle Night, níbi tá a ti máa ṣèrántí àwọn akọni wọ̀nyí, àwọn ẹbí àtàrà ọmọdé àti àgbà tí wọ́n ti ṣekú pa lọ́nà àìtọ́ lọ́wọ́ ìjọba amúnisìn aṣeni-bí-ẹrú. Ó mọ̀ yẹ ká ṣèrántí àwọn ènìyàn yìí, akọni ni wọ́n torí pé wọ́n sùn lójú ìjà ni. Nítorí ìwọ̀n yìí la fi fẹ́ ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tí ó wà ní Trafalgar Square ní London ní UK ń bí báyìí ní ọjọ́ Sátidé, ọjọ́ 7 oṣù kẹwàá ní 2001 ní agogo 12. Kò mọ̀ yẹ ká gbàgbé àwọn akọni. Ẹ jáde kẹ́ ẹ̀ mú candle yín dání láti ṣe candle night fún àwọn ènìyàn wọ̀nyí. Ìbọlá fúnni ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Akọni lọ, Oòduà gbè wá, kò ní gbọ̀dàlẹ̀.